Wọ́n ní ọmọlé o, kí ni wọ́n ní kó ṣe? Wọ́n ní kó lè ó dúró, ó dúró. Wọ́n ní ó da tọwọ́ ẹ̀ lẹ̀, ó da tọwọ́ ẹ̀ lẹ̀ o. Wọ́n ń bi àwọn èèyàn léèrè pé kí ni wọ́n tún fẹ́ kó lè ó ṣe tó. Àmọ́ ẹ̀ bá bá wa béèrè lọ́wọ́ olè wípé ṣé èyí tó jà ti tó nínú olè ọ̀hún, nítorí pé ó ṣeé ṣe èyí tó lọ tó bọ̀ tí wọ́n ní kó dúró tó dúró, tí wọ́n ní kó da tọwọ́ ẹ̀ lẹ̀ tó da tọwọ́ ẹ̀ lẹ̀, ó lè lọ míì níjọ́ míì kó má bàárù orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ pàdé, kó jẹ́ pé níjọ́ náà ńlẹ́lẹ́kọ̀ọ́ ọ̀run ni ó gba olówó pa fún un. Tó ètò ọ̀hún rèé lórí ètò tèní, kí ló ń tá a mú wá fúnra wa o. Lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ n kọ́kọ́ làáhàn wá, nítorí pé làáhàn mi ni bàtà máa ń ké lótú fẹ́ o. Kí lóhun àwọn nǹkan náà tá a fẹ́ gbé yẹ̀wò bí àkórí lórí ètò tèní? Ilẹ̀ Ìgbò mo kọ́kọ́ wà. Àfihàn kan ló wáyé tí fọ́nrán ẹ̀ fojú léde pẹ̀lú, níbi tí ẹni tí a ti rí ẹni tó jẹ́ agbẹnusọ fún gbogbo àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn alàgbà Múyìwá Adéjọbí. Wọ́n ṣe àwọn àfihàn àwọn èèyàn kan. Irú àwọn èèyàn wo ni o? Ṣáwọn èèyàn nìkan ni wọ́n ṣàfihàn wọn? Kí làwọn nǹkan míì tí wọ́n bá pẹ̀lú wọn? Ṣé ẹ fẹ́ gbọ́, ẹ dẹ̀ fẹ́ mọ̀ lórí ètò tèmi náà ni ẹ jájọ fi kalẹ̀ sí. Bí n bá wá kúrò ńbẹ̀, ilẹ̀ Ìgbò náà mo sì wá o. Àwọn Fúlàní tún ti ṣèkọlù o. Kódà wọ́n fi ọta àbọ̀n, wọ́n fi dá bátànì sí ara ọkọ̀ ọ̀hún. Talẹ́wá lẹni náà torí yọ tó jẹ́ ká máa kí kú ewu, nítorí pé ajá tó relé ẹkùn tó bọ̀ ní o, ewu ló jẹ́ ká máa kírú wọn. Ó ti lọ, ó ti bọ̀, kí làwọn òròyìn tó mú dé, kí ni tójú ẹ̀ rí lọ́nà tó wálé tó wá ń ṣàfihàn fáwọn aráalé kó tó dénú fọ́nrán tẹ́yìn ó fojú wò tẹ́sì fi tí yín gbọ́. Orí ètò yìí náà nílé ni. Tó bí n bá wá kúrò ńbẹ̀ yẹn o, máa sún kẹ́rẹ́ síwájú. Mo gbà pínlẹ̀ Kogi lọ ní ilẹ̀ àwọn Ìgálà. Fọ́nrán kan ló fojú léde o. Arákùnrin kan ni wọ́n ṣàfihàn rẹ̀ ńbẹ̀. Kódà ó lóun ti wà lẹ́nu ìgbésẹ̀ yìí ó tójọ́ mẹ́ta. Àmọ́ kí làwọn ohun tó wá ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí tó fẹ́ kẹ́yìn èèyàn ó mọ̀, tó fẹ́ kẹ́ ẹ gbọ́ sí? Bẹ́ẹ̀ bá lè farabalẹ̀ lórí ètò tèmi, á kúkú jọ débẹ̀ náà ni, nítorí pé ẹyẹ tèmi ò ní fò kó fapá kan fò láéláé. Bí n bá wá kúrò ńbẹ̀, n bá padà dé. Mo máa ń bọ̀ nílẹ̀ Yorùbá o. Ọ̀rọ̀ kan ló fojú léde. Ọ̀rọ̀ yìí mo ṣalábàápàdé ẹ̀. Mo wá rí i pé ọ̀rọ̀ tó tó fún ìdánilẹ́kọ̀ọ́ ni. Torí bá a bá ń wí, ẹlòmíà máa pè ọ̀rọ̀ wa ní pé báyìí ni àbí báyìí rèé. Àmọ́ ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ gangan, torí pé ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n àwọn tí wọ́n mọ̀ nípa Ifá. Kí ni Ifá jẹ́ gan-an? Ṣé Ifá ló ń gba ẹ̀jẹ̀ èèyàn? Ṣé Ifá ló ní kí wọ́n lọ mórí èèyàn wá? Ṣé Ifá ló ń tọ́ka ẹsẹ̀ èèyàn fún wọn ń pé kí wọ́n lọ mú wá fi ṣoògùn owó? Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó mojú òpó, tí wọ́n mojú òpó ọ̀hún tọ̀ o, torí ẹni bá mojú ògùn ló gbúdọ̀ pa bìnírè. Ẹ wá ká jọ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu bàbá Ifá tí wọ́n tú àtúpalẹ̀ fún wa o lórí kí ni Ifá dálé lórí gan-an. Ẹ máa káàbọ̀ sórí ètò tèmi o. Ètò wo náà ni mò ń tẹ́ pẹpẹ? Ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá, ọmọ Oòduà tó máa ń wá sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV lójoojúmọ́ ní gbogbo ìgbà ní gbogbo àsìkò náà ní ibi tá a wà náà rèé, tá a ti ń dábí ẹdun, táwa ti ń rọ̀ bí òwe, nígbà tó jẹ́ pé ẹ̀hún ibi orí bá dání sí ńbẹ̀ náà là gbé. Iṣẹ́ orí fi rán wa ńlá wa ń jẹ́, ọ̀nà ẹsẹ̀ fi ìsìnwárè ńlá wa ń tọ̀. Kédùmàrè má jẹ́ àṣìṣe oníṣẹ́ o.
Bẹ́ẹ̀ ká má tọ̀ ọ̀nà lọ́nà láṣẹ tàláwùrà. Ètò ọ̀hún rèé o tó máa ládùnnú lóyin ní gbọ́ngbọ́n nú bẹ́ẹ̀ bá lè kájọ kọ́mọ lùbọ́ pọ̀ lórí ètò ọ̀hún, nítorí pé àwọn ọ̀rọ̀ tá a mú wá fúnra wa lénìí ẹ fojú yín rí o, bẹ́ẹ̀ náà lẹ́sìn fi ti yín gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ ńbẹ̀. Lákọ̀ọ́kọ́, ilẹ̀ Ìgbò ni mo kọ́kọ́ ń lọ. Wọ́n fojú àwọn kan léde ni o tí fọ́nrán ẹ̀ jáde. Kódà àwọn tá à ń sọ ìbẹ́yìn náà bá ń wojú wọn lọ́ọ̀kan, kókàn tí ẹ̀jọ́ lèèyàn kàn pàdé, ẹ mọ̀ pé àwọn ilé wọn tó yàn án dápa. Àmọ́ bó bá di báyìí, ojú yẹn á máa wò fúró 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 fúró. Bẹ́ẹ̀ nígbè kan tí wọ́n ń ṣe yẹn, wọn ò mọ̀ ọ́n mọ̀ dédìí ẹ̀ bí ẹni pé ààrẹ ni fún ọwọ́ wọn mọ̀ pé dandan dandan àfi kò ṣe kínní. Àmọ́ jọ bú ò lẹ́dà o. Ẹ gbọ́, àwa mọ̀ pé kílẹ̀ ò tó pòṣìkà, nǹkan tó dáa ó ti bàjẹ́, rẹ́rẹ́ ó ti run. Àmọ́ wọ́n ti wá wà lágọ̀ọ́ ọlọ́pàá, wọ́n wà lákọlò àwọn ọlọ́pàá báyìí, nítorí pé àwọn ọlọ́pàá tún yẹ àwọn èèyàn tí wọ́n ti mú nínú ọdún bẹ́ẹ̀ nínú oṣù kan náà. Gbogbo ẹ̀ ni wọ́n ṣe àlàyé nínú àkọọ́lẹ̀ yìí tó tẹ̀lé ọ̀rọ̀ ọ̀hún jáde. Bí mi tiẹ̀ láǹfààní àti ṣe àfihàn àwọn ọ̀rọ̀ ọ̀hún, àmọ́ ẹ fojú yín wo fọ́nrán ọ̀hún, ẹ dẹ̀ wọ ẹ rí n tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ wo àwọn ìbọn gbàkan rọ̀rùn tí wọ́n kó kalẹ̀. Ẹ má jẹ́ n ròyìn fún yín, ẹ má jẹ́ n ròyìn, ẹ wá lọ fojú ara yín wò fúnra yín. Kẹ́ ẹ wo ibi tí ẹ wo oníṣẹ́ burúkú tí wọ́n bá lọ́wọ́ àwọn wọ̀nyí. A ní wọ́n ń pa ọlọ́pàá, a ní wọ́n ń pa ámì. Ẹ̀yin náà ẹ wo ohun tí wọ́n ń kó dání. Níbo ni wọ́n ti ń rí i? Àwọn wo ló ṣàtẹ́kùn àwọn atọ́kùn àwọn nǹkan wọ̀nyí wọ orílẹ̀-èdè Nàìjíríà wá tó fi ń dọ́wọ́ àwọn tá à ń wí yìí? Tó ẹ jẹ́ àjọ lọ, kájọ lọ fọ́nrán ọ̀hún. Bá a bá wò ó, tá a fojú wa rí ní tó ṣẹlẹ̀ ńbẹ̀, tá a dẹ̀ fi tí wa gbọ́n tí wọ́n sọ, bá a bá padà dé, a máa wá tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Baba, abeg no vex. You don move back. Sorry.
Yes, give me just 2 seconds, please.
Imka, Imka.
Are you there now?
Tell Bamishe say they don bring am. Say they don bring am.
Ịghọtago? No. Let me hang the thing on top so that you can hang it, hang it. No, thank you. Hang it. Hang this one too. Hang the ammunition too. A good AK-47 rifles. This one.
Ẹ káàbọ̀ o. Ó dá mi lójú pé ẹ ti wò ó, ẹ dẹ̀ ti gbọ́ wọn ọba ọ̀rọ̀ tí wọ́n sọ ńbẹ̀, ojú wọn lẹ̀ ń wò yẹn. Ẹ̀yin ẹ wo ìbọn tí wọ́n gbé sókè tí wọ́n lọ́ ọta mọ́, tó ń lọ́ ọta mọ́ lára yẹn. Irú àwọn ìbọn yìí ni wọ́n máa ń yìn tó jẹ́ pé ẹ máa rí ọta tí ó máa fò. Àwọn ṣé inú àgbá ẹ̀ ni àbí kí la máa pè ní tó máa ń jábọ́ tí ọta ìbọn bá ń jáde yẹn. Ẹ̀yin tẹ́ àwọn tí wọ́n mọ bí wọ́n ṣe lò, ẹ̀yin náà lẹ́ẹ̀mọ orúkọ, àwọn ò mọ̀. Àmọ́ ń tá a rí la rí o. Ṣé àwọn èèyàn ò ní irú eléyìí lọ́wọ́ láàrin ìlú? Ẹnì kẹ́pẹ́ ó má ta àwọn aráàlú yẹn. Bí wọ́n ti ń digunjalè ni wọ́n ń jíyàn gbé, ni wọ́n ń darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn, ni wọ́n ń ṣe oríṣiríṣi. Àmọ́ Ọjà kan náà lọ̀bọ ó lọ tí ò ní padà dé mọ́. Àwọn ti lọ ọjà, wọ́n ti lọ ọjà, ọjà kan ní wọ́n lọ tọ́lọ́ ń fúndì mọ́ wọn yẹn ló jẹ́ kọ́rọ̀ òun bọ́ọ̀dì sí bó ṣe bọ́ọ̀dì. Ẹ̀yin ṣáà má gbàgbé, ẹ má bẹ́ mi ṣíà o, kí wọ́n lè gbọ́ wa lákì gbọ́ wa lókun, káwọn tó wà gbàngàn náà lè máa bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mú, torí pé gbogbo ń tẹ̀ ń wò yìí, ẹ má kàn wò lásán. Bó bá ní nǹkan kan tẹ̀ lè mú lò ń bẹ̀ bí ẹ̀kọ́ fáwọn ọmọ tẹ́ ní lákàtà, ẹ fi dá wọn lẹ́kọ̀ọ́, àní ẹ fojú wọn sí. Àmọ́ kí ìdánilẹ́kọ̀ọ́ yẹn kó máa lọ lábẹ́lẹ̀ láwọn inú ilé káàkiri, nítorí pé kò sẹ́ni tó fẹ́ bímọ tí ò gbàdúrà kóun jèrè ọmọ o. Òbí wo ló fẹ́ jèrè àwọn ilé tá à ń sọ yìí? Ṣé wọ́n ti jèrè ara wọn? Kí ni tí wọ́n ti gbáyé wọn ṣe báyìí? Gbogbo irú àwọn eléyìí, ẹ jẹ́ sọ̀ngàn ṣe owó tọmọdé bá kọ́kọ́ láàárọ̀ ọjọ́ ẹ̀, àkàrà ní èjẹ́ o. Wàláhì àkàrà ní èjẹ́. Ń fẹ́ mọ́rú iṣẹ́ tó ṣe, ń fẹ́ mọ́rú owó tó ní. Kó tilẹ̀ kó owó òun pọ̀ tó, tó bá jà kọ́ ní owó ọmọ, owó tó kọ́kọ́ rí ni, ibi tí ò yẹ kó ná sí ni ó máa ná sí. Bá a bá bi àwọn eléyìí dáadáa, bóyá o wọ́n lè ní, àmọ́ kò dájú. Nítorí irú wọn ò ní ní bùbá kan tí wọ́n máa ń wọ̀ sí, torí irú iṣẹ́ tó wà lọ́wọ́ wọn dẹ̀ ni. Bẹ́ẹ̀ bá gbúrò wọn sí ilẹ̀ Íbò lénìí, ẹ gbúrò wọn sílẹ̀ Haúsá lọ́la ni, ẹ tún gbúrò wọn sílẹ̀ Bàrùbá, ẹ gbúrò wọn sẹ́yìn odi. Wọn ègbébì kan, ẹyẹ ni wọ́n, wọ́n á máa fò kiri ni. Àmọ́ Ọlọ́run ṣetán tó fẹ́ fọ ìlú yìí mọ́ ni. Ọlọ́run ṣetán tó fẹ́ fọ ìlú yìí mọ́. Ó ní gbé yẹn ṣe ń lọ ní tótótó lóníranìran ní ò wá jẹ́ káwọn tí wọ́n jẹ́sọ̀ aláàbò náà ó lè kí wọ́n lè lójú oorun àsùndọ́kàn. Ọ̀làwọn náà fi wò pé ṣé gbogbo bó ṣe rí àwa ṣáà là ń ṣiṣẹ́ yìí. Wọ́n àbúrò ṣé wọ́n kọ́ là kì í ṣiṣẹ́ ni. Léyìí táwọn ò gbúdọ̀ rò ó bẹ́ẹ̀, àwọn aráàlú náà ò gbúdọ̀ sọ lẹ́nu wọn, nítorí pé kì í ṣe pé wọ́n ń ṣiṣẹ́. Àmọ́ àwọn kan wà tí wọ́n jẹ́ agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́, tí wọ́n lu òfútóró infiltrator, àwọn tí wọ́n máa ń dá òòlù sídìí èèyàn. Bórílẹ̀-èdè Nàìjíríà ṣe wà, àwọn kan ní wọ́n lu wò tí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí fi ń ṣẹlẹ̀ o. Kò dédé máa ṣẹlẹ̀, àmọ́ àmọ́ mọ̀ pé jọ̀kanjọ̀kan ilẹ̀ ó mọ̀ bá wọn. Bẹ́ẹ̀ ni ó dàbí èèyàn tó ń jókòó tó ń perí iṣan ògo ni, tí ó mọ̀ pé àrà tí ń dẹ̀ òun lẹ́kẹ̀ẹ́ látọjọ́ tó pẹ́ wá. Ẹ o, òun ló wájà ara bá ń bí o. Ó ní Ṣàngó ṣe sọ ẹdun àrá lù ú, ẹdun àrá ló balẹ̀ sára tí wọ́n yìí ṣe rí ibi tó já wọn sí. Ẹ o, bó o bá wà ńbẹ̀ tó ń wá àwọn ètò wa, bó o fẹ́ kọ́gbọ́n, ètò ọgbọ́n rè, tètè máa kọ́gbọ́n báyìí, kẹ́ ẹ máa fúnra, nítorí pé bẹ́ẹ̀ bá lẹ̀ ní gbà lẹ́yọ, ìjọba náà ló lórí pé àwọn ò ní gbà láàbọ̀ o. Bó ṣe rí gangan nìyẹn. Ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ètò tèmi torí pé àròjọ yẹn mú solókun. Èyí tó dà bẹ́ẹ̀, ilẹ̀ Ìgbò náà mo mà ṣì wà. Àwọn Fúlàní máa ń pa tí wọ́n máa ń dára. Ṣé bí Fúlàní làwọn tá à ń pariwo yìí? Àbẹ́yà míì ni wọ́n ni. Torí pé àwọn tó ṣẹlẹ̀ sí náà, orúkọ tí wọ́n ń dá nìyẹn, ariwo tí wọ́n ń pa nìyẹn o. Nítorí pé náà àfihàn fọ́nrán èyí tó jáde tó fojú léde lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tẹ́ ẹ bá rí pátánì tí wọ́n dá sí ara ọkọ̀ èyí tá à ń sọ yìí, ẹ̀hún ṣọ́kọ̀ àwọn ọkọ̀ tó máa ń lo àmì bíi mẹ́ta, ìkan wà lókè, ìkan wà sálẹ̀, bóyá Mitsubishi àbí Hyundai. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tẹ́ bá mọ irú àwọn mọ́tò yẹn, tẹ́ bá ti wò ó, ẹ bá ń tàjẹ̀jíṣẹ́, mo fẹ́ mọ irú mọ́tò tó jẹ́ gangan ni. Àmọ́ mo mọ̀ pé kan nu méjì ni ó jẹ́, bóyá Mitsubishi àbí Hyundai ni ó jẹ́, kì í ṣe Honda mo pé o. Nìkan nú ọkọ̀ ní ọkọ̀ yìí méjèèjì ló máa jẹ́. Àmọ́ tẹ́ bá rí tú, kódà níbi tó le dé, airbag jáde, airbag inú mọ́tò tí wọ́n wá níbi ọ̀n bá lásídẹ̀ǹtì tàbí tí mọ́tò bá lásídẹ̀ǹtì, airbag yóò jáde, yóò dáàbò bò yàn débi pé ẹni tó bá wa mọ́tò ọ̀hún kò ní lè fara pa. Báwo ni Ọlọ́run wá ṣe wá kó wọn yọ o? Báwo ni wọ́n ṣe délé? Torí pé níta ni pé wọ́n délé o. Àwọn ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yẹn, kẹ́yìn náà gbọ́ ìtókù lẹ́nu wọn, kájọ fojú wa ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bá a bá padà sórí ètò, àwa ń tẹ̀síwájú, ó ti yá.
This is attack for kidnappers. Yeah. Okay.
Okay, this is a bag. Nwee sị m sị bịa m nyegodo efe biko, nwee sị m nyegodo efe. This is place them bullet me. This is the bullet from here to the glass. But thank God we are alive. Thank God we are alive. Abeg na shift for the motor. Biko n'ume onye ọbụla jebe shed biko. Ọ nwere ihe ka ekpere ka a ga-eyuzu. Ee? Onye bịara ya tie ebe anyị na-ekpere o. Njebe shed. Ehe money kedu? Okay.
Ẹ káàbọ̀ o. Ṣé ẹ ti wò ó? Ẹ dẹ̀ ti rí tún tí wọ́n pa ń bẹ̀. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé irú ẹ̀jẹ̀ wo ni ká sọ pé Ọlọ́run fi dá àwọn ará bí? Nígbà téèyàn wà nínú mọ́tò tí ara mọ́tò dẹ̀ rí bó ṣe rí yẹn láti ọwọ́ pé ìbọn tí wọ́n dà bó mọ́tò ní mọ́tò, bó bá jẹ́ èèyàn nǹkan ṣọ́ máa láàánú èèyàn náà ni. Kẹ́ bá lè mọ irú level of ọ̀dájú táwọn ará bíi jẹ́ tí wọ́n yà. Wọ́n yin gbogbo ara mọ́tò, bóyá bulletproof ni o, bóyá kì í ṣe bulletproof, àwọn ò lè sọ, àmọ́ wọ́n yìnbọn sí gíláàsì mọ́tò ọ̀hún. Ẹ̀yin náà fojú ara yín rí tí gíláàsì ọ̀hún ó sán, àmọ́ kì í ṣe pé ó fọ́. Àdébẹ̀ àrí o, èyí táwọn olùfọ́nrán náà ni. Ẹ tún wá wò tó ọta àbọn tí ó nawọ́ sí yẹn lórí bọ́nẹ̀tì ẹ̀. Ṣé gbogbo eléyìí tí a fojú rí yẹn ọ̀rọ̀ ẹnu lásán ni? Ṣé a lè sọ pé kò ṣẹlẹ̀? Ṣé ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Kó tó tásìkò tá a bẹ̀ sí ń pariwo àwọn ará bíi pé wọ́n wọlé wá, wọ́n da ọmọ orílẹ̀-èdè ríboríbo. Bọ́lá tó ṣe dóòlà ẹ̀mí èèyàn méjì nìyẹn o lọ́wọ́ wọn lé ní o. Ìyẹn àwọn Fúlàní tá à ń sọ yìí. Àwọn darandaran ṣe tiwọn nínú igbó. Àwọn eléyìí jókòó sójú títì, wọ́n ń dá gbogbo ọmọ orílẹ̀-èdè lọ́nà. Alálọ ò lè lọ, alábọ̀ ò lè bọ̀, olóko ò lè roko, ọdẹ ò lè lọ ọ́nú igbó ṣọdẹ mọ́. Nítorí pé kálukú ló ń dorí ara ẹ o. Màjàdùní, màjàdúrà ẹni ní. Ń lọ̀rọ̀ orílẹ̀-èdè gbà o. Ẹ wá wo ojú ẹ wo bí mi ọ̀rọ̀ yìí gan, ẹ má jẹ́ ní tí sọ̀rọ̀ jù torí pé mo sì fẹ́ sọ̀rọ̀ o. Àmọ́ kí n tó sọ̀rọ̀ yẹn, mo fẹ́ mú wa lọ wo fọ́nrán mi, àmọ́ kí n tó lọ mú wa lọ fọ́nrán yẹn, ẹ má gbàgbé, ẹ má bá mi ṣíà o. Kí wọ́n rí wa wò lákè, kí wọ́n rí wa wò lóko, káwọn tó lọ wà náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu, torí ètò ọgbọ́n òde níbi láti fúnra lómi ọgbọ́n mu. Mo ní mo fẹ́ mú yín dé ilẹ̀ Gala. Eléyìí ó call for intervention yín o, ìdásí yín. Bẹ́ẹ̀ bá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, tàbí ẹ ní ìmọ̀ràn tẹ́ fẹ́ gbà, àǹfààní wà fún yín lórí comment section wa. Ẹ̀yin ẹ̀ tàtẹ̀jíṣẹ́ yín ni. Nítorí pé ọ̀gbẹ́ni kan tó pera rẹ̀ ní Zakar Abdulkadiri, ó ń gbé àwọn ìgbésẹ̀ kan. Àwọn ìgbésẹ̀ tó dẹ̀ ń gbé yìí, ṣé fàlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà ni? Ṣé fàlàáfíà Ìgálà people ni? Ṣé fàlàáfíà gbogbo Kogi ni? Àbí ìpalára ní ń bọ̀ láti abẹ̀? Kí lè rò tì í? Nítorí pé ọ̀gbẹ́ni lóun ti wà lẹ́nu ìgbésẹ̀ yìí ti pẹ́, tóun ti ń tójú bọ àwọn Fúlàní lára, tóun ti ń wọlé tì wọ́n, tóun ń bá wọn sọ̀rọ̀, wọ́n fóun nínú nù, wọ́n fóun lóúnjẹ, àwọn jọ ṣeré, òun bá wọn sọ̀rọ̀ bí èèyàn, wọ́n bá wọn sọ̀rọ̀ bí èèyàn. Ó mẹ́nu bà diplomacy kan. Ẹ wò, ẹ má jẹ́ ń dúró nà pẹ́nu, ẹ jẹ́ ń ṣí yín lẹ̀kẹ́ lọ gbọ́, Kẹ́ ẹ fetí yín gbọ́ gbogbo àlàyé tó ṣe ń bẹ́ o. Mo fẹ́ kẹ́ ẹ bá ń farabalẹ̀ gbọ́ ni o. Bẹ́ẹ̀ bá wá gbọ́ tán, òun kọ́ lẹ́ fún lésì, ẹ̀yẹn tẹ èsì yẹn látẹ̀jíṣẹ́ sórí comment section tí wà ní Wo TV ń bí á rí àkà kódà ẹ̀hún á tún ṣàṣàrò lé lórí, nítorí pé ẹnìkan ẹnìkan ní òrokò ìgbà orí ni ó jẹ́ ń bẹ̀, bẹ́ẹ̀ ẹnìkan náà ni ó lànà igba èèyàn òun ni ó tọ̀ ọ̀nà ọ̀hún rí o. Ṣé ọ̀nà ọ̀hún, ṣé ọ̀nà rere wá ni àbí ọ̀nà jàǹbá? Mo fẹ́ kẹ́ ẹ ronú jinlẹ̀jinlẹ̀ lé lórí o. Ẹ já lọ gbọ́ fọ́nrán yẹn. Bá a bá gbọ́ tán, tá a padà sórí ètò, a sì ń tẹ̀síwájú àti lọ, ó ti yá.
Kerry Abdulkadri, a content creator and a farmer as well. Like I used to tell you, everybody is going to be very, very surprised today. This is one of our Fulani friends. I am with him in part of Dekina local government where we are making the settlement. Imagine a Fulani man is sitting in our midst in a village. You understand? We are feeding, eating, doing everything together because of the work I have done so far. I am able to settle them and the Igala community in that area. Even in their farms, they are now one. They don't spoil their things again. They don't do anything again. They work together, they do things together. You know, it's a kind of achievement. We don't need much. All we need from you is to share this video, comment on this video, and like this video. You understand? So that it will go viral. We can stop the fight even in Oganenibo. Like this very, very Fulani man now had an accident. The Igala people are helping him to grow. You know, they are giving him food to eat because of the intimacy between them. That is what we are saying. So our fellow people, don't fight with Fulani people anywhere you see them. They are our people as well. The matter can be settled. You know what is happening? You cannot equate or equalize yourself with them. No. They live in the bush, we know. But by the time we use diplomacy and everything to talk to them, there will be no problem. Yes, I want to take my time now, major of my time, to go to Oganenibo and settle the matter there. But you know what it means. This is where they are killing people. I'm not afraid anyway. But I have to take my time to go there. Like this very full, yeah, sunanka. To Haruna. So his name is Haruna. Look at his name is Haruna. You know, this is what we are saying. He's living. Look at our boy here. This is an Igala boy. He's not a Fulani man. You know, we live together. They do things together in that village, part of the Dekina local government, in one of the senatorial district. This is Abocho
Ajegu.
Ajegu, where our former local government chairman from Ura, you know, that is it. This is what we are talking. So with this, I need just a little support from people at the top. Somebody like IJN, Gowon, Paul Haruna. It is good to go. Alhaji Jibril Isa Echocho. These all are his domains, you know. That is what we are trying to say. So please, we need just a little support. That Fulani crisis in our community can be settled amicably without problem. I still remain your farmer, Zekeri Abdulkadir, from Kogi State, precisely from Ayeba. So all I need is a little support from you people. I am doing this program alone, without the intervention of anybody, no government official, no community, no chief, nobody is supporting. I am doing it alone because I thought it's going to work out, and it's working out very well. Look at we are sitting with Fulani man. Thank you very much. Share this video, like this video, and follow the video, follow the page so that it will go viral. Thank you very much as you watch.
So you can see this is the area.
Èèyàn bẹ́ẹ̀. Èèyàn bẹ́ẹ̀.
Okay.
Stop nkini.
Ẹ káàbọ̀ o. Ó dá mi lójú pé ẹ ti wò ó. Ṣé ẹ ti gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀? Gbogbo àlàyé tó ṣe nìyẹn o. Ó ní àwọn Fúlàní wọn ń ṣèyàn burúkú, èèyàn dáadáa ni wọ́n, wọ́n dùn bá gbé nínú ilé àti ìlú lápapọ̀. Kí lòun rí kó tó sọ bẹ́ẹ̀? Ǹjẹ́ àwọn tí wọ́n ti fara kááṣá àwọn Fúlàní wọ̀nyí, ǹjẹ́ bí wọ́n bá ń gbọ́ gbogbo wọ́n bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fọ́nrán yìí, Kí lèmi àtẹ̀yìn rò pé ó máa jẹ́ èrò tiwọn wípé nínú orílẹ̀-èdè Nàìjíríà iná la tún máa rí èèyàn tó máa dìde tó tún máa pàrọwà fáwọn ọmọ orílẹ̀-èdè yìí pé àwọn Fúlàní wọn kì í ṣe èèyàn burúkú, òótọ́ inú igbó ni wọ́n ń gbé o. Ṣé wà àwọn wá jọ ìwà ẹ̀yà Ìgbò, àbò ìwà wọn jọ ìwà ẹ̀yà Ìgálà, àbí ìwà wọn jọ ìwà ẹ̀yà Yorùbá, àbó jọ ti ẹ̀yà Haúsá? Àwọn tí wọ́n jọ fara pẹ́ra wọn nìyẹn. Èdè wọn fara pẹ́ra, àmọ́ kì í ṣe kankan náà. Ó pọ̀ nínú Fúlàní tó gbọ́ Haúsá o, àmọ́ kì í ṣe èdè Fúlàní l'Haúsá gbọ́ o, kì í ṣe dédé gbogbo èdè wọn kọ́. Àmọ́ bí ìgbésẹ̀ tọ́gbẹ́ni yìí ń gbé yìí, ojú wo làwọn ẹ̀yà Ìgbò fẹ́ fi wò ó? Ojú wo làwọn ẹ̀yà Yorùbá fẹ́ fi wò ó? Òótọ́ kò sọ̀rọ̀ lọ sáwọn àdúgbò wọ̀nyí, ó ń sọ̀rọ̀ lórí àwọn èèyàn tiẹ̀ ní Ìgálà. Àwọn Ìgálà people tó wá ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé wọn ò pa èèyàn ọmọ Ìgálà rí ni? Àgbẹ̀ mélòó ló kù ní Ìgálà lénìí tó sì ń ṣọ̀gbìn, tó dẹ̀ sì ń rọ́gbìn ọ̀hún ṣe? Ọdẹ mélòó ló wà ní ilẹ̀ Ìgálà lénìí tó dẹ̀ sì ń rí ọdẹ ọ̀hún ṣe? Mélòó làwọn apẹja wọn tó kù lórí omi tó sì ń pẹja fún wọn jẹ? Àwọn wọ̀nyí, kí ló lé wọn sá? Béèyàn bá débi nǹkan ẹ̀rù, ẹ̀rù kì í bà á. Wọ́n rẹ́rù ni oníkálukú ṣe dorí ara ẹ o. Àmọ́ ejò tẹ́ ẹ sá fún òun làwọn kan ń nunu fún yìí o. Ẹ má bínú o. Ejò tí gbogbo àwọn ilẹ̀ Nàìjíríà yìí ń sá fún bíi paramọ́lẹ̀, bíi ṣèbé, bíi ọká mọ́nàmọ́ná, òun làwọn kan jókòó tì tí wọ́n fọwọ́ ra lórí tí wọ́n ń nunu fún yìí. Kí lè ro tí ojú wo lẹ fi wò ó? Torí ó dàbí ọ̀rọ̀ ṣùnùkùn báyìí, ẹ wá já gbèwò kájọ fojú ṣùnùkùn wò ó, nítorí pé àyà níní lẹnìkan ní o tó fi wọlé tọ́ láyọ̀n lọ o. Àbálọ àbábọ̀ ẹ̀, ìròyìn tá a gbọ́ ó níbi tó gbé já sí o. Àyà níní lòun náà ní tó gbé wọ̀ yìí tó ń tọpadà àwọn Fúlàní kiri, nítorí pé òun fẹ́ kọ́rọ̀ òun ó yanjú, kọ́rọ̀ òun ó sẹ́tù lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọba tó ti lọ, lẹ́yìn àìmọye ìjòyè tó ti fara gbá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń gbègbèsè lóòótọ́, ìgbésẹ̀ akínni n tó dẹ̀ ń ṣe ìyá lè pè lẹ́tọ̀ọ́ lóòótọ́, àmọ́ ṣé ẹ̀tọ́ tó máa mú ara rọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni? Bẹ́ẹ̀ èèyàn bá fẹ́ ṣerú ẹ̀, èèyàn kì í fárí apá kan kó dápá kan sí i. Òun ń ṣe tiẹ̀ fẹ́ ẹ̀yà tiẹ̀, kò fi pa àwọn ẹ̀yà tó kù lẹ́jọ́ o. Àmọ́ kí ló sápamọ́ sábẹ́ ọ̀nà èyí tóun ń tọ̀ yìí o? Ẹni mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ tanná yẹbẹyẹbẹ wò, nítorí pé bó bá yá, ká máa rántí pé ọ̀rọ̀ orí ẹ̀rọ alátagbà ló wà. Báwa ṣe ń gbọ́ tá à ń ṣàfihàn ẹ̀ síta fún yín, àwọn kan náà ń gbọ́ tí wọ́n jẹ́ ìyá tiwọn tí wọ́n dẹ̀ ń wò ó. Ṣé bí wọ́n bá sọ̀rọ̀, tí wọ́n bá túká, tí wọ́n padà sáré àwọn èèyàn wọn, ọ̀rọ̀ wo ni ẹ mọ̀ tí wọ́n tún jókòó tí wọ́n tún jọ bára wọn sọ? Torí pé ń bá máa ṣe nǹkan kó ro wájú kó rẹ̀yìn o. Bó bá kọ wájú sí ni ká tá ni, bó bá kẹ̀yìn sí ni ká tá. Bá a bá tá tá a bá tọ̀, yóò padà dẹrun onídìí. Òun ló délẹ̀ yìí. Àwọn kan ní wọ́n sì ń kérora o. Búrẹ́dì wínà lè míì ti lọ lórí ìkọlù táwọn Fúlàní yìí ń ṣe. Àìmọye olú ọmọ míì tó jẹ́ àrídùnnú fáwọn òbí ẹ̀ táwọn Fúlàní ti gba ẹ̀mí lẹ́nu ẹ̀, tí wọ́n sọ àtìyá àti bàbá tí wọ́n sọ wọ́n sóní kolobo. Kì í ṣe pé mò ń dá ọ̀gbẹ́ni Zakari kí mi ò dá lẹ́bi o. N ò sọ pé ìgbésẹ̀ tó ń gbé ò tọ́ o. Àmọ́ àjọmọ̀ ó ní wọ́n ń pè ní jẹmọ́ o. Ìrìn àjò téèyàn bá máa bẹ̀rẹ̀, ó jẹ́ kó ní àwọn òǹṣùgbàlẹ́gbẹ̀ẹ́ o.
Òun nìkan lòun ń dá rìn, òun nìkan lòun ń dá ṣe, òun rawọ́ ẹ̀bẹ̀ sí pé kẹ́ ẹ ràn òun lọ́wọ́ tó. Gbogbo ẹ̀yin náà tẹ́ bá máa ràn lọ́wọ́, ẹ má ràn lọ́wọ́ tún jí mi o lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi ò ní ẹ má ràn lọ́wọ́ o, ìyẹn kọ́ ni mò ń sọ, àmọ́ ìrànlọ́wọ́ tẹ́ bá máa ṣe fún un, ẹ má bá ìrànlọ́wọ́ ẹ débi pé yóò tún jí nǹkan míì lẹ̀ tí yóò tún mú nǹkan míì dání lórílẹ̀‐èdè Nàìjíríà. Kára ká gba àwọn ìjọba wa láàyè kí wọ́n gbé bí wọ́n ṣe fẹ́ gbé, kí wọ́n sọ ọ́ bí wọ́n ṣe fẹ́ sọ ọ́, kí wọ́n wá ríbi ire sọ sí tí yóò mú ìtura àti ìdẹ̀kùn bá gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ni o. Ibi tó kù tíṣẹ́ wà nìyẹn. Bó bá wá lọ ọ̀rọ̀ àjọsọyé pọ̀, èèyàn kọ́kọ́ ni wọ́n bá sọ̀rọ̀ o. Ìjọba ló nílùú, ó dẹ̀ fáwọn kan ṣe olórí ìpínlẹ̀. Bàbá ń sọ ẹja máa là o, bó ṣe rí gangan nìyẹn. N ò takò o, n ò dẹ̀ lòdì sí i, àmọ́ ọ̀rọ̀ ọ̀hún ó gba ìfura, ó dẹ̀ gba èrò. Tó ẹ má gbàgbé, máa bẹ́ mi ṣíà o, kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lókun, káwọn tó ọ̀rọ̀ gbọ̀ngàn náà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu, torí pé tó ọgbọ́n rèé níbí náà Nàìjíríà àtijọ́ máa fúnra wa lómi ọgbọ́n mu, kò ní pa wa lórí, bẹ́ẹ̀ náà ni ò ní gbòdì láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ń tẹ̀síwájú kò ní abẹ yẹn. Èyí tó dàbí alára nínú ẹ̀ rèé, oògùn owó, oògùn owó, oògùn owó, kí ni ó ń pè bẹ́ẹ̀? Ifá sọ̀rọ̀ o, bàbá aláwo tó gbọ́ fá yánranyánrán, wọ́n ṣe àlàyé fún wa o lórí Ifá o, ohun tí Ifá lọ́wọ́ sí àtèyí tó lòdì sí gbogbo ẹ̀ ni wọ́n ṣe lálàyé. Àmọ́ èmi kọ́ lẹ́mi fẹ́ ṣe lálàyé fún yín. Bàbá Ifá wà ń jókòó tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn ní báyìí. Èmi wàá mú yín tẹkọ̀ létí, kájọ kẹsẹ̀ ara wa dọ́dọ̀ bàbá Ifá, kájọ gbọ́ àlàyé lẹ́nu wọn lẹ́kùnrẹ́rẹ́. Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́, ǹjẹ́ ó yẹ kẹ́dà kí ìṣẹ̀dá kan máa pa ìṣẹ̀dá kan jayé? Bó bá tọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ a jọ lọ gbọ́. Bí ò bá dẹ̀ tọ́, ẹ jẹ́ a jọ gbọ́ lẹ́nu wọn. Bàbá lọ́tà bá padà dé, àtẹ̀síwájú lórí ètò àti ìlọ ó ti yá.
In charge, he knows all the ibi. You should you just carry the ebo and use it to appease the universe. And that problem you put yourself into will be solved. That is rituals. When we have babies, the naming ceremony, they are going to put down water, honey, sugarcane, eku, eja, and other stuff. They are going to do rituals for the baby so that his life or her life can be good. Omi kì í balẹ̀ kó mọ̀ nípa ìwọ ọmọ yìí ó wà nípa rere láyé. It's a prayer. Oyin, they will give the baby oyin. Dídùn dídùn là ń bá nílé oyin. Ayé rẹ̀ ó máa dùn ni. That's prayer, ritual prayers. They will do all of that. Like that. The wedding has its own. The burial has its own. So there are babas, they believe that once you are taking care of the universe, the universe will take care of you. That is where the rituals come in. So it is now up to you to maybe you are going to do good rituals or the bad, because in Ifa spirituality, we don't hide things. Other religion will be like, oh, it's all good, it's all good, it's all good. No. Ifa acknowledge that tibi tire la dálé ayé is good and bad. That is where human choice comes in, issue. We all have this issue in our heart. So for you to do good, that's your choice. For you to go to Ajogun, that's your choice also. The way people are doing rituals, like I said, dídùn dídùn là bá so sweet like that, right? People are using Ajogun for another rituals too. Maybe assassin, try to kill someone. It's a ritual also. But how do you differentiate between two? It's your choice. It's either you try to do good or you do bad. But in Yoruba spirituality, we have both. And we acknowledge them. That thing, you see, I like to As a young man, as a young priest, as a young Babalawo, I can't just believe in a spirituality or a religion that I don't have a fact in 21st century. I can't follow something blindly, like just because my father is doing it and then, no. I questioned everything because I'm smart. If my baba tell me, okay, this ritual is going to do this, I need to know why and how does it works. I'm not just going to follow it. Okay, they said it was, they said no. Ifá ní ẹ jẹ́ kí a mú eku, rat, ká fi ṣọmọ ẹni lóore. In those days, when a woman is trying to have a baby and you couldn't find it, they will use eku àgó to do àṣejẹ for the woman. Wọ́n ti fi eku sọmọ ẹni lóore nu. Ẹja ká fi sọmọ ẹni lóore. Ẹyẹ ká fi sọmọ ẹni lóore. There are some blessings, àkóṣe, àwúre that we use ẹyẹ for. Ẹyẹ ògé, ọ̀sìn, ọ̀sìn ló ní gbogbo ayé máa pèsè mí. Maybe you want to become very famous. We have used ẹyẹ, we have used it to do ọmọ ẹni lóore. Ẹ jẹ́ ká mú ẹran ká fi ṣọmọ ẹni lóore. When it's during the festival, the Muslim, they will kill ram. Wọ́n ti fi ẹran ṣọmọ ẹni lóore. When we are doing ọdún Ifá, we kill goat. A ti fi ẹran, a ti fi ṣọmọ ẹni lóore. Ifá ní tọmọ èèyàn ní òṣùwọ̀n. This is why I said it. There's nothing like money ritual. Tọmọ ènìyàn ní òṣùwọ̀n. That is, you can use eku sọmọ ẹni lóore, ẹja sọmọ ẹni lóore, ẹyẹ sọmọ ẹni. O ò lè fi ọmọ ènìyàn sọmọ ènìyàn lóore. It's not possible. That's number one. Number two, like I said, that there are some negative energies, and spirituality is everywhere in the world. Just because we have Ifa here doesn't mean other tribe doesn't have their own spirituality also. So, and I was talking about the Adáhunṣe. I will just take something from somewhere, take something from somewhere and do it, right? Now let's assume like maybe it goes to maybe any tribe and they said there is money ritual. And the person now bring it down here and try to do it. Maybe it involves killing people, right? I'm challenging them that it will not work. They are just killing those people for fun. They are just using them as lab rats for experiments. Because we believe in Yoruba land that everybody can lie. The only person that will not ever lie in Yoruba spirituality, everybody knows. All our parents know, it doesn't matter your religion. They know that Ifa will never lie. They believe it to the core. And Ifa has said, a lè fi ọmọ ènìyàn sọmọ ènìyàn lóore. Once you step on this land, Ifá ló tẹ gbólẹ̀. Once you step on Ifa land, you are just deceiving yourself. If you try to do it, they will catch you. And you have killed someone for fun. It will not work. I can't speak about other tribe because I've never tried to. Like I said in the first place, I can only speak about Ifa and Orisha. Do you understand? I can't speak about Bibles now, or Quran, or Buddhist, or do you understand? Like the Ifá ní ẹ má sọ pé ẹnìkan ò sí, gbogbo wa la jọ ń bẹ. You will never underestimate any religion or spirituality. The UNESCO's, everybody know they likes everything that has to do with culture and traditions and stuff. If you check YouTube, you see there are things, this big research about Ifa. So the core group of Babalawos in Oyo, so to come together. What is Ifa? How does it operate? What can you get from it? They try a lot of things. Money ritual is about it also.
They never get anything. The only thing they documented down is the divination process of Ifa and Ẹbọ rírú, the songs, Ìyẹ̀rẹ̀ Ifá, the philosophical part of Ifa, how we can use it to build our nation. That's all they get. UNESCO leave that. They go to Osun, Osun Grove. They support Osun with a lot of money. Maybe they could find something. They couldn't find anything. They have been supporting World Shango Festival in Oyo now. Again, they have not found anything. So this is like a known fact. When I talk about it on Twitter, people attacks me. Some come to my inbox to threaten me. That's how bad it is. That if I know that I should come there, I said, "Okay, just give me the address. I'll be on my way." I know people to write to that I need money for experience. But nobody comes out. This thing have eaten our society. We need to stop it. We need to wake up. Seku bí awo òde Ìbàdàn, tó bá fún wọn òde Ìbàdàn, Ìbàdàn láṣà wáyé. That is the beauty of Ifa. It is only Ifa that will speak about Yoruba land or the things you can understand. Ṣékú bí awo òde Ìbàdàn, tó bá fún òde Ìbàdàn, ẹkún ajé ni wọ́n ń sun. They are crying that they don't have wealth. So now they go to Babalawo. How can we become wealthy? Babalawo now cast Ifa, ọ̀sẹ̀ méjì. Ah, Ifa said, "What do you do when you wake up in the morning in Ibadan?" I said, "Ah, when we wake up, we sit down and eat and wait for a blessing." Ah, Ifa said, "No. Ẹ dìde báyìí. Oníṣẹ́ ó yanṣẹ́, alágbẹ̀ ó yan àgbẹ̀, ọlọ́dẹ ó yan ọdẹ. Alágbẹ̀dẹ ó mú tiẹ̀, àwọn èrò ọjà ó ṣe tiwọn. Lẹ́ẹ̀tọ́ là." Wọ́n dẹ̀ gbọ́ sífà lẹ́nu lóde Ìbàdàn. Ẹ̀rọ Ìbàdàn ṣe rí nísìn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí owó. Wọ́n ní ha, àsọlọ́run ló ní káwọn gbọ́ràn sí Ifá lẹ́nu. Ẹ̀rí wọ́n máa jó, wọ́n á ń yọ̀, wọ́n máa yin àwọn awo. Àwọn awo náà yin Ifá, Ifá yin Olódùmarè ọba lọ́run. Like I said, Ifá is the voice of God. So Ifá will actually praise Olódùmarè. Olódùmarè wà máa yinra rẹ̀ because there is nothing else. Olódùmarè is the beginning and the end of everything.
Tó ẹ káàbọ̀ padà o. Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Ṣé ẹ ti gbọ́ gbọ́ àlàyé tí wọ́n ṣe? Ọ̀ọ́bì gbogbo ẹ̀yin tẹ̀ ń wó oògùn wò kiri. Ẹ mọ̀ ní fẹ́ kí n ṣe ọ̀ọ́bì wípé ẹlẹ́tàn ni ẹ gbádùn ẹ̀tàn gan-an, ẹ fẹ́ràn kẹ́ gbọ́ he kétí yẹn sáré náà. Bí ìbá ṣe bẹ́ẹ̀, ṣé bí wọ́n ní ká wá òótọ́ ọ̀rọ̀ dájú ni. Àwọn èṣe wádìí òótọ́ ọ̀rọ̀ kí wọ́n lọ ṣèwádìí pé nǹkan báyìí ṣé ó ṣeé ṣe. Béèyàn bá jà fẹ́ ṣerú ọ̀nà wo là á gbé gbà. Àmọ́ ayé òde òní wọ́n ń ṣèwádìí ọ̀rọ̀ mọ́, bí wọ́n bá ti rí i wọ́n ti bílí pé bẹ́ẹ̀ náà lórí kí wọ́n sì gbà kábà kí wọ́n gùn lé ni. Òun lẹ́gbẹ́ lẹ́nu babaláwo yẹn o. Àwọn èèyàn á máa ṣàwúre. Ìyànnà náà ẹ o. Kí ni wọ́n ń pè láwúre? Èmi ò sọ díẹ̀, n lè sọ tán torí ibi mo mọ̀dé náà ní sọ dé. Àmọ́ bó ṣe yé mi òun náà ni pé àwúre òun ni ọ̀nà tí àwọn bàbá wa máa ń gbà láti gbéra wọn lọ́wọ́ sókè láyé àtijọ́. Béèyàn ó bá ṣàwúre yóò níṣẹ́ lọ́wọ́ o, yóò lọ́nà àtọ̀ o, yóò lẹ́nu àti ṣe ajé kò gbà, nítorí pé ìkan ló máa ràn kan lọ́wọ́. Nílẹ̀ Yorùbá, ajé kò gbà tí mo wí, ajé yìí náà ò ṣàkọni láàyè tiẹ̀, àmọ́ kò sẹ́ni tí ajé tọ́lọ́run ò dá ajé mọ́. Ọwọ́ kálukú ló kù sí bá a bá ṣe lò bá ọ̀nà tá a bá gbé gbà, nítorí pé Ọlọ́run bá gangan fúnra ẹ̀ ló ní ajé.
Ọlọ́run ló ní ajé o. Òòṣà ni lóòótọ́, àmọ́ nínú gbogbo òòṣà, ọ̀tọ̀ láyé ẹ̀. Béèyàn bá fẹ́ bájé jẹun, tó o fẹ́ máa bájé sùn, tó o fẹ́ máa bájé jí, tó o ti wá níṣẹ́ ìṣe tiẹ̀ tó lọ́nà àtọ̀, ìgbà yẹn lolúwẹ̀ náǹfààní àti ṣàwúre, táwúre yẹn ó sì jẹ́. Bójó níwẹ̀ ni, bójá láṣejẹ ni, bójó ní gbẹ́rẹ́ ni, bójẹ́ lẹ́bu tá a máa bùtọ́ lá, tá a máa ọtí tì í. Nǹkan kan náà gbogbo ẹ̀ ó ṣiṣẹ́ fún. Àmọ́ nǹkan kan ni, èèyàn ò ní jáde nílé láàárọ̀. Ẹ gbọ́, àfi ẹni tí ò bá jẹ́ fún, àbí tí wọ́n bá ṣe é tẹ́bí ẹ̀ ò bá pé tó kù kan. Èèyàn ò ní lọ sídìí ajé láàárọ̀ kó ti ṣàwúre sára, kó wá jókòó sídìí ọjà ẹ̀. Bó ti ń fọ̀tún gbà náà ni ó máa fòsì gbà. Àwọn èèyàn sì máa wò pé bí ẹni pé ọ̀tọ̀ kọ́ láyé tiẹ̀. Ìyẹn ni pé èèyàn ò dúró wo rẹ̀ níran lásán. Nítorí pé ọ̀tá àdí òwò ó ju ọ̀tá inú ilé lọ o. Òwò tá a rí tá à ń pè lówó yìí, tá à ń pè ní yẹ́yẹ́, ọ̀tá tó wà ńbẹ̀ fún yàn ó ju ọ̀tá tí wọ́n bá yàn ṣe nínú ilé tó ń gbé lọ. Èyí ló jẹ́ káwọn bàbá wọn ń gbègbèsè yẹn láti jọ́, kì í sọ̀rọ̀ sí i. Bó o bá fẹ́ bẹ́gbẹ́ pé, tó fẹ́ bẹ́gbẹ́ yọ, tí wọn náà fẹ́ yọ, tó fẹ́ kí wọ́n rí ọ gẹ́gẹ́ bí èèyàn pẹ̀lú ẹ̀yẹ, pẹ̀lú ẹ̀gẹ̀. Ẹ o, àwọn bàbá wa ní ká má jókòó lásán, torí pé ọwọ́ tó dùn wá gbọ́dọ̀ kí bá bí aṣọ. Òun làwọn bàbá wa ṣe máa ń lọ, àmọ́ ìwọ̀n èèbó ògùn owó lọ. Wọ́n ó lọ bá àwọn bàbá yìí, wọ́n ó ṣàlàyé fún wọn bó ṣe ń ṣe wọ́n. Bàbá, ọjà mi ò lọ déédéé ni. Gbogbo bá tẹ̀ ṣe ń ṣe yìí gan-an, bóyá àmọ́ bóyá lù bí ìlú ṣe ń ro tó yìí, bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ àwọn kan, bẹ́ẹ̀ ṣe nílùú òdà tó yìí. Èmi wọn àwọn yẹn lè má ṣoògùn owó o. Kó jẹ́ ní tí mò ń sọ yìí ni ló jẹ́ àṣírí wọn tí wọ́n ní mọ́ láyé àtọ̀run. Àmọ́ béèyàn bá lò tó bá ti ń bẹ́lẹ́dàá èèyàn mu, tó ń bẹ́lẹ́dàá èèyàn lé, tó bá ti ń rọ̀ mọ́ ẹlẹ́dàá èèyàn, àwọn èèyàn máa rò pé ó ṣoògùn owó ni. Ó dẹ̀ pẹ̀lú tó máa ń ti ọ̀pọ̀lọpọ̀ lọ ṣoògùn owó. Torí nígbà tí wọ́n bá sáré sáré tí wọ́n bá mọ̀ ọ̀nà ọ̀la, tí wọ́n dẹ̀ rí pé lágbájá ó ń kọ́lé lọ́wọ́, ó ń lo mọ́tò, wọ́n dẹ̀ rí pé business ẹ̀ ń flourish, wọ́n á ní ó tẹ́ǹdì ni, ó tẹ́ǹdì, ó ti lọ ṣe nǹkan kan. Àwọn náà wá mèrè sá. Àmèrè tí wọ́n fẹ́ sá, àwọn fẹ́ sá tí wọ́n lódì ni o. Èyí ń ní tàwúre. Ìmíì tún wá wà táwọn bàbá wa máa ń lò tó jọ́nà àṣírí míì fáwọn bàbá wa láti jọ́. Àmọ́ èyí kò pọn dandan, kò dó lórí pé èèyàn gbọ́dọ̀ níṣẹ́ kan lọ́wọ́. Àṣírí bíbò ni wọ́n máa ń pè é. Ẹ gbọ́, àṣírí bíbò, káṣírí ó má tú. Tó bá kú tọ́rọ́, kó tó ná tọ́rọ́ yẹn, owó mi ò wọ̀bẹ̀. Kì í ṣe ìṣojú o, ìṣojú kọ́. Àmọ́ àṣírí bíbò wọn máa ń pè. Wọ́n ó jopọ̀ mọ́ ògùn pọ̀ náà ni. Ẹni tí wọ́n bá wá ṣe fún, bó bá jọ́ lọ́ṣẹ ni, bó bá ti ń wẹ̀, kó má níṣẹ́. Ó lè kàn lè ṣe kòǹgẹ́, ó kàn lè ní síbí kan jọ kan kí wọ́n kàn pé kí wọ́n kàn ní, iṣẹ́ wo ni wọ́n jẹ́ ń ṣe, ṣé ó lè ṣe kan báyìí? Iṣẹ́ tí ò mọ̀ pa mo sì fi lọ. Ọ̀nà tí ò tọ̀ rí, wọ́n dẹ̀ gbélé lọ́wọ́. A máa wo rẹ̀ pé, "Ah, ń ṣiṣẹ́ ìrírí bá mi sí." Àmọ́ Ọlọ́run ó kọ bí ó ṣe, nítorí pé Ọlọ́run ti kọ́ pé bí ó ṣe là láyé tiẹ̀ nìyẹn. Ọlọ́run náà ni ó padà wá kọ́ pé rìn báyìí, rìn báyìí. Àbí tí ó bá tẹ́tí dáadáa, nítorí pé tinú báyìí lejò máa ń lò. Béèyàn bá ń lo àwọn nǹkan yìí, ó tún nídìí kó máa fura síra ẹ̀. Ó gba ìfura gidi. Ṣé wàá rí gbogbo ń tà ń kàkalẹ̀ yìí? Kò ní ẹ̀jẹ̀ èèyàn nú o, kò nápá èèyàn nú o, kò lẹ́sẹ̀ èèyàn, kò lọ́mú, kò ní òde abẹ́ nú o. Àmọ́ wọ́n náwọn ewé, wọ́n sì láwọn egbò àtàwọn nǹkan kan tí ẹ fi kún. Tí wọ́n ní ẹ jò pọ̀, ẹ bẹ́ẹ̀ bá délé, ẹ lò báyìí, ẹ lò báyìí, ẹ lò báyìí, ló bá tán. Èyí wọ́n ṣe ń tà ń gbé pamọ́. Kì í ṣọṣẹ téèyàn gbé wọlé tí wọ́n tì mọ́nú kọ́bọ́ọ̀dù. Irọ́.
Èèyàn lè gbé síbi tí ọwọ́ àwọn ọmọdé ò ti ní lè tó o. Àmọ́ kì í ṣe nǹkan tí a máa máa palẹ̀mọ́ fún nínú ilé bàràbà tá a máa sọdọ̀ òòṣà tá a fẹ́ máa bọ bí oògùn tá à ń sọ yìí. Bí wọ́n bá ní ẹ lọ́ra mẹ́nu mọ́ wá, ó yá àwọn tí wọ́n ń sọ o. Torí ẹnu àwọn kan làwa náà ti gbọ́ níbi àsọ̀rọ̀ dé ní. Mo ní wọ́n ní ọ̀nà tó ń jẹ́ mẹ́nu mọ́, mo ní mẹ́nu mọ́. Mo wá béèrè pé kí ni ìdí wọ́n fi ń pè ní mẹ́nu mọ́? Ìdí yẹn lèmi ò ní sọ fún yín lórí àtẹ́gùn lé ní. Ẹ ò torí wọ́n sọ fún mi. Torí mi béèrè débẹ̀ pé kí ni ìdí tí wọ́n fi ń pè ní mẹ́nu mọ́? Torí èmi mọ orúkọ tí wọ́n máa ń pè. Wọ́n yé pè lórí èèyàn, àmọ́ wọ́n á pè lórí ajiyọ̀. Nítorí pé gbogbo ẹ̀dá ló ń jẹyọ̀. Kò sẹ́ni tá a bí láyè tí ò fẹ́nu kan yọ̀ rí. So àtèmi àtẹ̀yin ajiyọ̀ ni wá. Ìyẹn Yorùbá yẹn ti wà nílẹ̀ tipẹ́. Àmọ́ ńgbà mo wá tún wá ń sọ̀rọ̀ débi kan tí wọ́n sọ pé ó tún mẹ́nu mọ́, mo ní kí ló tún jẹ́ mẹ́nu mọ́? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ni ó wá tú pẹ́rẹpẹ́rẹ, mo ní ẹ́ ẹ tún rí débẹ̀ bàbá. Wọn là ojú bẹ̀ lọ. Mo ló tún ọ lójú bẹ̀ lọ. Àìní jìnnà láì rábùkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Bẹ́ẹ̀ bá lè torí bọgbó, wàláì yóò rẹran tó jẹrin lọ. Àwọn àgbà gbé nǹkan mi, ọ̀rọ̀ wà níkùn wọn. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni wọ́n ń pọ̀, torí pé wọ́n ti rí pé ibi táyé ń dorí kọ yìí, báwọn bá pọ̀ gbogbo àwọn nǹkan ilé fáwọn ọmọ yìí, wọ́n è báyé jẹ́ ni. Kò tiẹ̀ wá ní lójútùú mọ́ rárá. Ńgbà tí ọmọ 20 ọdún tó ti ń dá àyàn pa, ọmọ 20 ọdún, kò dẹ̀ ní nǹkan mi lọ́kàn tó fẹ́ fi ṣe pé ó fẹ́ ṣoògùn owó lọ. Ẹjọ́ eré kí lọ́mọ 20 ọdún ń sá. Àwọn ẹgbẹ́ bàbá ẹ̀ wà ń bẹ̀ ní 60, 70 years of age o, tí wọ́n ń lalẹ̀ lé báyìí. Àwọn sì fẹ́ kọ́ ní tí ayé ò rí, táyé ò ṣe ha, ṣé wọ́n ọmọ kékeré ló ṣe nǹkan báyìí? Àdúrà náà wọn kò máa ṣe fún un torí pé wọn ò mọ bí ó ti pilẹ̀. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ èèyàn kì í sì lára àṣírí lé lórí. Kódà ìyàwó tó fẹ́, àwọn ọmọ ẹ̀, wọn ò ní má ṣírí yẹn. Wọn ò jẹ́ mọ̀ kó jẹ́ fi lé wọn. Àmọ́ bí èèyàn bá ṣe àwúre tó bá ṣàṣírí bíbò, kọ́nà jẹ́ ó má dì ní. Kí wọ́n máa gbówó wá, kí wọ́n máa gbéṣẹ́ wá. Àbí bí èèyàn bá dolówó, iṣẹ́ lèèyàn ṣàṣe. Bó bá ṣàṣírí bíbò, wọ́n ò fi iṣẹ́ lọ ọ́. Ó lè jẹ́jẹ́ tó mọ̀ ń pa yàrá tó tiẹ̀ tó tí wọ́n ò tiẹ̀ wọ́n ò sọ nípa ẹ̀ lójú ẹ̀ rí. Èmi rẹ̀yàn rí tó jẹ́ pé it's not, kò ń ṣe educationist, kò tiẹ̀ kò lọ́ ń pa ọ̀rọ̀ oríwèdè, kì í ṣe pé kò kàwé o, àmọ́ kò tiẹ̀ ní kankan ṣe pẹ̀lú education at all. Kí n ṣàfiwé a vulnerable person, èèyàn tó jẹ́ pé ó ṣàkàn live life ẹ̀ ṣá, ó dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run wà, ó tán. Bóyá ó wá lọ́ṣẹ́, bóyá kò lọ́ṣẹ́, àjọ mọ̀ sí i. Àmọ́ ohun tí mo mọ̀ rèé, mo mọ̀ pé wọ́n pe ọ̀gbẹ́ni yìí lẹ́yìn tí ó jẹ́ pé nìkan náà ló fún connection látọ̀dọ̀ àwọn ìjọba. Ẹni yẹn ló pè wọlé, bóyá lórí arẹ́njí ni o, bóyá lórí nǹkan, àmọ́ lọ́nà yòówù tó wù bá fẹ́ máa gbà wá, kò kàn ní mú tó lè dání ni. Àmọ́ ẹ gbaṣẹ́, wọ́n ó dẹ̀ wàláì ẹ̀yin náà wọ́n gbé fún, nítorí pé ó ti ń jẹ́nu ara. Ohun tó ti lò yẹn, ó ti kó papọ̀ mọ́ ẹran, ó ti rò papọ̀ mọ́ ẹ̀jẹ̀, ó ti rò papọ̀ mọ́ iṣan, ó ti rò papọ̀ mọ́ eegun nínú ara. Yóò wá jẹ jáde. Nígbà tó bá jẹ jáde yẹn, lòun yóò máa wá ráǹfààní ẹ̀. Nígbà mìíràn yẹn máa ń sọ pé báwo bí àdúrà aládùúrà bá ń gbà, bí aládùúrà bá ń gbàdúrà, bá àdúrà ò bá ti gbà, Ọlọ́run ò gbàdúrà òun. Àmọ́ níjọ́ tàdúrà yẹn bá bẹ̀rẹ̀ sí ní gbà, Ọlọ́run jágbára ẹ̀ ò ká o. Òun lọ̀rọ̀ àwọn tá à ń sọ yìí. Ó kàn jẹ́ pé kò papọ̀ nítorí pé tọ́lọ́run ó ju tèèyàn lọ. Àmọ́ kẹ́ ẹ lè gbọ́ lágbọ́ dájú bá a ṣe ń pariwo ẹ̀ pé kò sóògùn owó ni mo ṣe jẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu babaláwo yìí o. Ó tún sì kù tí mo tún sì máa mú wá, nítorí pé mo fẹ́ sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú odù. Ẹni tó ń lówó láyé tí ò ṣògùn owó, kí ni Ifá sọ nípa irú wọn? Ṣó lọ́nà tí Ifá máa ń gbọ́rọ̀ irú wọn gbà?
Àwọn tó wá yàn án láàyò láti máa bẹ́rí olórí gẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ gápá alápá yìí fi sáré tí ò jẹ́ kí wọ́n máa sáré. Ǹjẹ́ odù kan wà tó sọ̀rọ̀ nípa tiwọn náà? Nítorí pé gbogbo òṣèdá láyé yìí, Ifá la látọ̀nà o. A kò ṣeé kó dànù torí pé ẹni bá da fáànù ni wọ́n fi kó fa. Kò ṣeé kó dànù, bá a ṣe báyé nìyẹn. Ẹ̀sìn ló dé tó fẹ́ da nǹkan rú máwọn èèyàn lọ́wọ́. Àmọ́ lọ́hun tó tò ó kò ní jẹ́ kó dàrú, nítorí pé gbà tóun ṣiṣẹ́ tiẹ̀, babaláwo kan ò sí ńbẹ̀, kò dẹ̀ sí pásítọ̀, kò fọ̀rọ̀ ẹ̀ lọ àfáà kankan. Bí kálukú bá wá ń já ilé ní tí wọ́n bá ń sọ tiwọn, kálukú ń sọ tiwọn from their own opinion ni. Kò sẹ́ni tó mọ̀ bí Ọlọ́run, kò sẹ́ni tó gbọ́n bí Èdùmàrè. Òun lọ́ba arínitán, amọ́nitán, aṣenitán, agbanitán, alanitán, gbogbo nǹkan Ọlọ́run bá lónìí. Àmọ́ lónìí àwọn kan ti sáyé di tara wọn o, tẹ́ pé eré tí ò tọ́ sí wọn ni wọ́n sá kiri nínú ayé. Àmọ́ àwọn náà kàn o, àmọ́ ẹ gbọ́ òótọ́ ọ̀rọ̀ báyìí o, lẹ́nu bàbá wo, lẹ́nu bàbá fa, wọ́n ṣe lálàyé fún wa o pé kò sí tó ń jó oògùn owó o. Àwọn èèyàn kàn yàn láàyò láti máa kàn fẹ̀mí àwọn èèyàn ṣòfò dànù lásán ni. Wọ́n kàn yàn láàyò láti máa dẹ́mi àwọn èèyàn légbodò ni o. Nítorí bí wọ́n ṣe ń pa kúkúrú ni wọ́n ń pa gúngùn, bí wọ́n ṣe ń pa ọmọdé ni wọ́n ń pa àgbà. Àtẹ̀wá mẹ́ni tí kò òun tún kàn báyìí, ẹni tí kò tọ́ sí kan wọ́n ti gbé kú lọ bá ńlé, wọ́n ti kiri kú lọ bá. Wọ́n polówó kú dandan fún ọ ní owó ara. Àwọn nìkan ni wọ́n fẹ́ dágbáyé, àwọn nìkan ni wọ́n fẹ́ dáṣayé wọn o. Bẹ́ẹ̀ kẹ́ ó pọ̀ nínú àwọn èèyàn yìí tá à ń sọ yìí, ẹlòmíì ó ti fọwọ́ rẹ̀ pa olórí ẹ̀ dànù. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí gbọ́ o, inú ayé tá a wà yìí, ẹlòmíì Ọlọ́run rán sí pé ẹni tó Ọlọ́run rán sí pé yóò ṣe ọ́ lóore, yóò ṣe ọ́ láàánú, ó dẹ̀ di pàǹpà fúnra ẹ̀, wọ́n dẹ̀ gbé ẹni bẹ́ẹ̀, wọ́n dẹ̀ pa. Níbo láyé wa ń lọ? Kí ló wá kù? Kí ni níbo ló kù? Aṣọ wo ló tún kù? Òrùn wo ló kù náà tá a fẹ́ fi sáṣọ gbẹ? Bẹ́ẹ̀ wọ́n máa ń sọ pé òrùn tó kù yìí, òrùn tó kù yìí ó sì tàṣọ gbẹ. Tó ń gbọ́ Ọlọ́run, ìwọ ló yẹ kó yé èèyàn o. Àmọ́ gbogbo ìta bá sọ fún yín lọ́rọ̀, a fẹ́ kẹ́ ẹ gbọ́. Kì í ṣe gbígbọ́ nìkan, a fẹ́ kẹ́ ẹ mú lò pẹ̀lú. Kẹ́ kẹ́kọ̀ọ́, kẹ́ dẹ̀ mú fi ṣọgbọ́n. Nítorí pé afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, wọ́n ní kì í jẹ́ ká pe àgbà ní wèrè ni o. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n náà wọ́n dẹ̀ fi dálẹ̀ ẹ̀fẹ̀. Nígbà tí wọ́n dálẹ̀ ẹ̀fẹ̀, wọn ò fagbá àgbà nìkan dálẹ̀ ẹ̀fẹ̀ o. Kí wọ́n yọwọ́ kílàńkó ọmọdé kúrò. Ń lòwe yẹn ṣe dúró lẹ́nìí wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun ni wọ́n fi dálẹ̀ ẹ̀fẹ̀. Àwọn àgbà ò kàn júwe ibi tí wọ́n ti mú òwe yẹn jáde, wọn ò júwe ẹ̀ fáwọn ọmọ ni. Tó kò ní jù báyìí lọ lórí ètò tèní. Oníyan yẹn ṣé wọlọ́ka yẹn ṣe gbogbo ẹ̀ńjẹ̀ bá mi fẹ́ jọ́nà, mo kí mo dúpẹ́ lọ́wọ́ yín pé tọ̀lá àjọ ṣojú gbogbo wa. Èmi lèmi ò máa wà yín náà ni màá bá gbogbo ẹni tó bá ní lọ́gí má padà sáyè yìí mọ́. Àwọn náà ẹ máa bá ń jábọ̀ fún pé àwọn lèmi ò lọ ní padà dé ní bámọ́ lókè èèpẹ̀. Àdìgún lódòdó ràwọ̀ náà mo sì ń yí orúkọ mi ò yí padà o. Títí wá dásìkò mi dájọ́ máa fojú ní jùlọ nìkan ni Wo TV pẹ̀lú àkọ́ńtò ètò mi lọ́lọ́kan ọ̀jọ̀kan lẹ́sẹsẹ bá a ṣe máa ń lálẹ̀ fúnra wa. Ẹ jẹ́ ń lọ báyìí ná, mò ń padà bọ̀. Títí wá dìgbà yẹn táwọn jọ fojú níjú. Ẹ kú àtàárọ̀, ẹ kú ọrọ̀ ajé o, àsìkò ojú òràn.